Tó a kí gbogbo ẹ̀yin olùwòran wa káàkiri àgbáláyé, káàbọ̀ padà sórí ètò yín Gbàgede Ìlú níkànnì Kaftan TV Yorùbá tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Abala tó kẹ́yìn lórí ètò Gbàgede Ìlú yìí lónìí náà ni aráríwọ̀ yìí, abala tá a ti ń gbàlejò èyí, abala àwọn ọ̀rọ̀ tó kan aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n. Kókó ntí à ń pẹ̀ kẹ́lù lábala tá a dé yìí ẹni orílẹ̀-èdè Nàìjíríà ó ti pé ọdún 61.
Táwọn eléèbó ń pè 61.
61.
Bẹ́ẹ̀ ni.
Níbo la ti bẹ̀rẹ̀? Níbo la dé dúró?
Béèrè ńlá.
Níbo la sì ń lọ? Àwọn àlejò méjì ńlá ní ń bẹ nílé agbára pẹ̀lú wa ní wákàtí yìí tí Mercy ọmọ Ọdúnládé tí ó ti lọ kó wọlé. Bá a ti wí fún yín pé ẹja ńlá, àwọn ẹja ńlá gbàǹkọ̀gbàǹkọ̀ méjì ni àwọn wa tó gbé lórí ètò lónìí.
ló gbé
Ká máa ṣe àfihàn àwọn àlejò wa fún yín. Ẹni àkọ́kọ́ ni Comrade Paul Adéagbo. Onímọ̀ ìròyìn ni wọ́n, tí wọ́n sì wà ní iléèwé Adéyẹmí College of Education l'Ondo ń bí. Tá a bá ń sọ ikú tó pa iṣẹ́ ìròyìn, ọbẹ̀ tí wọ́n sè fún iṣẹ́ ìròyìn tó fi ń dùn mọ́ra yín ti fún tẹ̀dọ́ rẹ̀, oyè wọn yéké. Àlejò wa, a kí yín, ẹ káàbọ̀ lórí ètò láàárọ̀ yìí o.
Ẹ kú ètò, gbogbo ẹ̀yin aráalé, a kí yín o.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀dẹ̀ ń dùn.
Àdúpẹ́.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹnì kejì tí ń bẹ nílé agbára pẹ̀lú wa, àwọn náà ni Honourable Ṣíjì Akíndíòṣe tí gbogbo ayé mọ̀ ní Cicero, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ rí ni wọ́n. Wọ́n ń bẹ nílé agbára pẹ̀lú wa. Honourable, ẹ káàbọ̀ sórí ètò láàárọ̀ yìí.
Ẹ ṣé gan, a kí gbogbo ọmọ Nàìjíríà. Ọlọ́run á bá wa ṣe o.
Ẹ ṣé púpọ̀. Ẹ dáa, ká má bàa òpó lọlé olóró, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pọ̀pọ̀lọ́. Kókó tí ń bẹ níwájú wa tí a fẹ́ yànnàná láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ ti jẹ́ onímọ̀ tẹ̀sí jẹ́ olóye láàrin ìlú, orílẹ̀-èdè wa Nàìjíríà ń ṣe àjọyọ̀ ọdún 61 rẹ̀ lóṣù yìí. Bó ti pé ọdún 61 yìí, kókó ọ̀rọ̀ wa bá a ti sọ́lẹ̀ nǹkan, níbo ni a ti bẹ̀rẹ̀, níbo la dé dúró,
níbo là ń lọ,
níbo la ń lọ? Ìdí tí a fi pè yín lórí ètò lónìí nù ni, kí lè rí sọ sí bá a ti pé ọdún 61 lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣe, atọ́kùn ètò. Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé bá ṣubú, á wò wájú, tágbàlagbà bá ṣubú, á wo ẹ̀yìn, á fẹ́ mọ ìdí tó ń fi ṣubú. Ọmọdé kẹrẹ á máa wò pé ọ̀nà mi sì jì ibi tí mò ń lọ. Ṣùgbọ́n ẹni tí kì í ṣàgbà, tí kì í dẹ̀ ṣọmọdé, tó jẹ́ ọ̀dọ́ tó wà láàrin méjèèjì, kí ló máa yẹ kó ṣe? Ó ní pé á wo ẹ̀yìn láti wo ohun tó gbé òun ṣubú, á wá kọjú síbi tó ń lọ, pé kírú nǹkan bẹ́ẹ̀ kó má bàa tún gbé òun ṣubú. Ìdí rèé tó ṣe jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì nítorí pé ibi tá à ń lọ ó sì jìn. Bó ṣe jìn ni pé ibi tá a ti bẹ̀rẹ̀, tí a bá ní ká wò ó ní nǹkan bíi ọdún 61 sẹ́yìn, ní ọdún 1960 tá a gbòmìnira, ó yẹ wa ní orílẹ̀-èdè yìí, a ò tí ì pé mílíọ̀nù lọ́nà 50 nígbà yẹn, a tí ì pé rárá, bíi 45 million péré ni wá, 45. Ṣùgbọ́n bá a ti ṣe ń tẹ̀síwájú là ń pọ̀ sí, là ń bí sí, là ń rẹ̀ sí. Ní ọdún 1991, ní nǹkan bí 30 ọdún sẹ́yìn, nígbà tí a ṣe ètò ìkànìyàn lórílẹ̀‐èdè yìí, a rí wípé nígbà tá a kà wá, iye àwa tí ó wà ní Nàìjíríà nígbà yẹn, tí eléyìnbó ń pè ní 88.5 million, ó dín ní 98 òun ni wá àti ààbọ̀ òun ni wá lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n nígbà tá a tún wá ṣe ìkànìyàn ní nǹkan bí ọdún 15 sẹ́yìn, a rí wípé a ní a mà ti lé ní àti ń lọ bí ogóje, 140 million. Ṣùgbọ́n tá a bá tún wá wò láàrin ọdún 15 sí àkókò yìí báyìí, a ti lé ní 200 mílíọ̀nù ní orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n bá a ti ṣe à ń pọ̀ sí nínú ènìyàn, torí pé a ti ṣẹ́gun ọ̀nà méjì láti máa wò. A ti ṣẹ́gun àwọn àrùn tó ń gbẹ̀mí àwọn obìnrin nígbà tí wọ́n bá ń rọbí. A ti ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ àrùn tó jẹ́ pé ó ń pa àwọn ọmọ ní rèwerèwe. Ṣùgbọ́n ohun kan ràbàtà ràbàtà tá àti ìṣẹ́gun ni ìṣẹ́ àti òṣì láàrin àwọn èèyàn wa. Tí a bá wò ó báyìí pé àwọn èèyàn bó ti ṣe máa ń kú láyé àtijọ́ tí wọ́n bá ń lọ sí ilé ìwòsàn, ó ti lọ ọlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tí ẹ̀ ráyè ilé ìwòsàn lọ, tó yẹ pé àwọn agbẹ̀bí lábẹ́ ilé ni wọ́n ń lọ. Ṣùgbọ́n tí a bá wò á rí pé ilé ìwòsàn ti pọ̀ káàkiri, a sì rí àwọn dókítà tó mú kọ́ṣẹ́mọṣẹ́. Nígbà kan wà, àwọn India, Pakistani, Lebanese, àwọn ló jẹ́ dókítà wa nígbà kan. Ṣùgbọ́n tí a bá rí báyìí pé a rí pé àwọn orílẹ̀-èdè ní nǹkan bí oṣù kan àbọ̀ sóṣù 2 báyìí, orílẹ̀-èdè Saudi Arabia wọ́n wá láti wá ṣe ìwọ̀rọ̀ wá lẹ́nu wò fún àwọn dókítà láti kó wọn lọ. Tí a bá wọlé, a rí pé àpẹẹrẹ pé a tẹ̀síwájú ní ọ̀nà kan nìyẹn. Ṣùgbọ́n oko kì í jẹ́ tọmọ kó jẹ́ ti bàbá kó má làálàá.
Bẹ́ẹ̀ni.
Tí a bá sọ pé à ń tẹ̀síwájú ní apá kan, ó yẹ ká tún wo apá míì tá a ti tẹ̀síwájú. Ṣé àwọn pẹ́yìn àgbà náà lẹ máa ń pòwe pé wọ́n ní àlọ́ táhùn àbọ̀ tànà ẹ̀. Nígbà tí Ìjàpá lọ kó àna ẹ̀ tó lọ jíṣu kó, nígbà tó wá jí ayọ̀ ẹ̀ wá débẹ̀, ó ti ń béèrè pé ta ló jíṣu bí kó ta ló, kò sẹ́ni tó jẹ́wọ́. Ìjọ tó wá ká Ìjàpá mọ́bẹ̀, Ìjàpá tìrókò ọkọ yẹn níbo ló wá dé mọ́gi látàárọ̀. Nígbà táwọn èèyàn tí wọ́n ń lọ sóko láàárọ̀, tó ń lọ sọ́jà, tí wọ́n rí wọ́n ṣe ojú olè rèé olè, ojú olè rèé olè síjàpá. Nígbà tó tún wá dìrọ̀lẹ́ tí wọ́n wá ń bọ̀ látọjà, wọ́n wá ní ọ̀wù, ṣé bí ọkọ ọmọ ẹ̀ ni, ṣé bọ́mọ ẹ̀ náà jẹ́ nu iṣu, àwọn ọmọ ọmọ ẹ̀ náà jẹ́ nu bẹ̀. Nígbà wọ́n ti kọ́kọ́ sọ, ṣé mọ̀ pẹ́nu tá a láàfin padégún òun náà látún fi padé Ògún, kí gbogbo ẹ̀ kó lè bá a ṣe kíni, kó lè bá a gún. Ìtumọ̀ ẹ̀ ni pé mo ti sọ nípa àwọn ọ̀nà kan tá a ti tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Tí a bá wo àwọn ilé tó jẹ́ wà tó wà nílùú Oǹdó tẹ́lẹ̀, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó wà ní gbòòrò orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe é kà. Ṣùgbọ́n báyìí a rí pé súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀, àwọn ilé tó ṣe é gbé tó bọjú mu ó pọ̀ sí ju ti àtẹ̀yìnwá lọ.
Àwọn ilé ìgbàlódé.
Ilé ìgbàlódé ó pọ̀ sí. A dẹ̀ rí pé àwọn ọ̀nà náà ti gbìyànjú táàtàtà, ṣùgbọ́n àwa ṣìnà níbì kan nígbà tí epo rọ̀bì dé ní ọdún 1967, ní nǹkan bí ọdún 54 sẹ́yìn tí epo rọ̀bì dé sórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí a bẹ̀rẹ̀ sí rí, a bẹ̀rẹ̀ sí wá wa rọ̀bì. Nígbà tá a bẹ̀rẹ̀ sí wá epo rọ̀bì, ibi tí ìṣòro orílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣáájú àkókò yẹn, a rí wípé àwọn ará wa tán wá láti ìwọ̀ oòrùn, wọ́n ní epo pupa tó jẹ́ wípé òun ni wọ́n fi ń ṣe ọrọ̀ ajé wọn. Tí a bá tún wá wo àwọn ará wa tó wá láti àríwá, a rí pé wọ́n ní ẹ̀pà tí wọ́n fi ń ṣòróró, tí wọ́n fi ń yangàn Lókè ọya lọ́hùn.
lókè ọya lọ́hùn.
Ó sì jẹ́ kí ọrọ̀ ajé wọn kó dángájíá, wọ́n ń ṣe ohun ọ̀gbìn. Àwọn ará wa tó wá láti agbede méjì tá a mọ̀ sí Middle Belt, Láàrin gbùngbùn lẹ̀ yìí, àwọn Plateau, Benue, àwọn èèyàn wa tó wà níbẹ̀, wọ́n máa ń gbin oúnjẹ torí pé ilẹ̀ wọn kò ń ṣe aṣálẹ̀, kò dẹ̀ ń ṣe ibi tójò ti pọ̀ jù.
Nígbà àwọn tí ń bẹ láàrin gbùngbùn lẹ̀ yìí.
Ó jẹ́ ibi tó jẹ́ pé ó rẹwà láti ṣe àwọn ohun ọ̀gbìn lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n dángájíá. Àwa tí a wá wà ní ìwọ̀ oòrùn yìí, a rí wípé àwọn ohun àlùmọ́nì tá a ní, pàápàá jùlọ àwọn ohun bíi kòkó, bíi obì, obì àbàtà, obì gbàǹjà, a ní rọ́bà tó jẹ́ wípé a fi ń ṣe táyà, a ní oríṣiríṣi àwọn àlùmọ́nì yìí. Ibẹ̀ gan-an ni ọrọ̀ ajé wa ló ti gbé búyọ. Ibẹ̀ gan-an ni a ti lu àlùyọ. Tí a bá rántí pé ní ọdún 1959, ní nǹkan bíi ó lé ní 60 ọdún sẹ́yìn, ó kù ọdún 2 ká tó ọdún kan ká tó gba òmìnira, òmùmáwòrán àkọ́kọ́ tá a kọ́kọ́ ní ní ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ Áfíríkà, ibi láti kọ́kọ́ ní ilẹ̀ Oòduà Náà ti kọ́kọ́ ṣe é. Ibo náà sì ti rówó yìí? Inú owó gúgúrú, owó ẹ̀pà, àwọn ohun ọ̀gbìn tá a ní ni, kì í ṣe owó epo rọ̀bì rárá. Ibẹ̀ láti rí gbogbo àwọn kìíní ẹ̀yìn tí a bá ń sọ nípa ilé kòkó tó wà nìbàdàn, tó kọ́kọ́ jẹ́ ilé tó fẹ́ ga jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Owó kòkó yìí náà la fi ṣe, owó Cocoa Board náà ni òun náà fi ń ṣe scholarship náà fi ń ṣe, òun la fi ṣe ìwòsàn ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, tí a fi lànà tá a fi ṣe oríṣiríṣi àwọn nǹkan ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá yá tí epo rọ̀bì dé, òun là ń pè ní oil boom. Lépo rọ̀bì wá dé, owó wá di pé owó ìwá ń ṣe yànfùyànfùn. Bá a ti ṣe wá gbàgbé ohun ọ̀gbìn nìyẹn, tí gbogbo wa wá bẹ̀rẹ̀ sí fẹ́ wá ṣe iṣẹ́ alásokùnmọ́rùn tá à ń pè ní white collar job.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n kọjú sí honourable nísìn. Ẹ nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, wọ́n ní ibi tí a ti kán lù, tá a ti sọ pé epo rọ̀bì òun la fẹ́ máa lò, la fẹ́ jẹ́ kó jẹ́ bí ohun tí à ń gbà tí owó wa ti ń wọlé. Ṣé lọ́dọ̀ tí ẹ̀yin náà rí bẹ́ẹ̀, àbí ọ̀tọ̀ níbi ojú tí ó kọ sí ẹ̀yin?
Ẹ ṣe, olóòtú. Mo rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní àmúkùn ẹrù ẹ̀wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Nígbà tí a gba òmìnira ní 1960, ẹ jẹ́ á wò, ká fojú inú wò èròǹgbà àwọn ọkàn wọn tí ó ṣe aṣáájú wa ń gbà yẹn, ó ní pé ètò òṣèlú wa á jẹ́ federal system.
Ìjọba àpapọ̀.
Ẹ pé àwọn regions á wà.
Ẹlẹ́kùnjẹkùn.
Ẹ o ẹ Western Region, Eastern Region, Northern Region, àtúnyá a rí Midwest àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé n tá à ń rí sìn tí ò jẹ́ kí nǹkan dán mọ́rán fún Nàìjíríà, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti wá. A ní ètò wípé a mọ́ra wa púpọ̀, a dẹ̀ mọ́ra wa pé a yàtọ̀ síra, àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà pọ̀. A dẹ̀ wá sọ pé, fún àpẹẹrẹ, a mọ̀ pé Yorùbá ló wà ní Western Region.
Region.
A ní olórí nígbà yẹn tó jẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó wo gbogbo nǹkan tí Constitution 1963 sọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe constitution yẹn, ìwé Òfin yẹn lèmi rí pé ńgbà tí àwọn ológun dé tán pátì, ibẹ̀ ni kádàrá Nàìjíríà tán ti bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀.
òfin.
Ẹ ní àwọn ológun.
Àwọn ológun.
Wọ́n pa ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà.
nígbà tí wọ́n gbàjọba Tí wọ́n gbàjọba tán lé àwọn tó kọ́kọ́ ṣèjọba àkọ́kọ́ tán lé wọn kúrò.
Ẹ o.
Ìgbà yẹn náà pa ìwé yẹn tì, wọ́n á bẹ̀rẹ̀ sí
Ìwé òfin tá a kọ́kọ́ ń lò tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí.
Wọ́n wá sọ gbogbo region, wọ́n á pín àwọn orílẹ̀-èdè, ìpínlẹ̀, wọ́n á pín àwọn ìpínlẹ̀ 9 sí 12 títí di eléyìí tá a nísìn. Wọ́n pín, wọ́n tún pín local government bó ṣe wù wọ́n náà pín. Àtìgbà yẹn ni àwọn ìṣòro tí ń wá, ṣùgbọ́n àwọn èèyàn wa ò sọ òótọ́ pé àwọn ìṣòro tá à ń rí wọ̀nyí, ó kàn dàbí ẹni tán kàn ń kù ní àtíkè tó ń ṣe kí náà ti ń pè, tó ń ṣe dressing fún àkànwò yẹn bíi achievement, ṣùgbọ́n kò sí ní tí a lè ṣe tó lè dán mọ́rán láì jẹ́ pé ìwé òfin tó máa jẹ́ kí gbogbo Nàìjíríà máa bára lò pọ̀ kà ṣe. À ń pera wa ní federal
Republic.
Republic. Àwọn èèyàn wa ò mọ̀ túmọ̀ republic. Àwọn èèyàn wa ò mọ̀, wọn ò sọ ìtumọ̀ republic kan lò ó bó ṣe wà, wọn ò sọ ìtumọ̀ federation. Federation yẹn nísìnyí, ẹ̀ ń gbọ́ tán sọ pé wọ́n ń jà lérí VAT kìíní kan ìgbà wo.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ìwé òfin ti 1963 yẹn láti gbéra sọ, tí kìí ṣe ìwé òfin tí àwọn sójà, àwọn oníkakí gbé fún wa ti 1999, tó yẹ pé ńgbà tán ń lọ, tí Abdulsalami ń lọ tó fẹ́ gbéjọba lẹ̀, wọn ò mọ ohun tó wà nínú ìwé òfin yẹn, wọ́n kàn ṣe, wọ́n kàn gbé sílẹ̀ bẹ́ẹ̀. A dẹ̀ ń ba yí láti gbà yẹn. Tẹ́ ẹ bá rántí wípé Kí ti Abdulsalam ó tún ṣẹlẹ̀, Nàìjíríà fẹ́ ṣèkan 1963, ẹ má gbàgbé, ìkànnì wa nípa pé a mọ́ra wa. Ìwọ Ìgbò, ẹ wà ní East, ẹ̀yin Fúlàní, Hausa, ẹ wà ní North, àwa Yorùbá wà ní ibi, àwọn tó tún jẹ́ ọmọ ìyá wa tó wà Midwest. Agbọ́ra wa yé, a ti mọ àyè ara wa. Region kọ̀ọ̀kan ní constitution tiẹ̀.
Ẹkùn kọ̀ọ̀kan ló ní ìwé òfin tiwọn nígbà náà.
Wọ́n ní constitution. Bẹ́ẹ̀ ni. Ẹ o, nígbà táwọn alágbádá wa gbàjọba yẹn, àwọn sójà gbàjọba lọ́wọ́ alágbádá nìkan ti bẹ̀rẹ̀ sí dàrú gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo gbogbo àsìkò yẹn, làwọn ọmọ Nàìjíríà tó ń tiraka pé ká lè ṣe nǹkan. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orílẹ̀-èdè tá a máa pè ní nation, ó máa pass through, ó máa gba àwọn oríṣiríṣi ọ̀nà láti di nation. Tẹ́ bá wo Amẹ́ríkà, kò sọ́mọ Amẹ́ríkà tẹ́ máa rí ìsìn á sọ pé òun Amẹ́ríkà, ọmọ Amẹ́ríkà lòun, tó bá jẹ́ ọmọ Amẹ́ríkà gidi.
Kò ní lọ́mọ Texas.
So kò ní sọ pé òun Indian, Korean, American.
Ọmọ Chicago.
Á kọ́kọ́ sọ pé kí nìdí? Ìwé òfin wọn ó ti fààyè yẹn sílẹ̀ pé kò sí téèyàn máa fi wóra ẹ̀ bí ọmọ Amẹ́ríkà, kò sí bó ṣe ní wòra ẹ̀ bí ọmọ Amẹ́ríkà tó máa wo ara ẹ̀ bí ọmọ Texas, ọmọ Illinois ọ̀kìnní kan. So eléyìí, ìwé òfin yẹn gan ni wàhálà tó wà ńlẹ̀ ní Nàìjíríà, tí àwọn tó dẹ̀ ń jẹ́ ń bẹ̀ ń sìn táwọn fẹ́ jẹ́ kí ará ìlú kó gbádùn nítorí ìmọ̀ tara wọn nìkan. Wọ́n mọ̀ pé ìṣòro Nàìjíríà, ibi ìwé òfin yẹn ló wà. Ìgbà wo láti jòkó? Ìjẹ́ àrígbà tí àwọn Nigerians jókòó yàtọ̀ fún ìgbà tí wọ́n lọ ń ṣe conferences tó ń ṣe àpèjọ tó ń ṣe ní London, tó ń ṣe nígbà láyé àwọn Awólọ́wọ̀, àwọn Àsìkò àti gbogbo tó ń bá àwọn òyìnbó yẹn ṣe pé báyìí la ṣe fẹ́ ṣèjọba wa, àsìkò báyìí là ń lọ. Ìgbà wo làwọn ọmọ Nàìjíríà jókòó tá a sọ pé a ṣe ìwé òfin? Ó dìgbà tí a bá lè sọ pé ṣé a jókòó tá a sọ pé àwa ènìyàn Nàìjíríà, tá la wa ènìyàn Nàìjíríà? Ìwọ fúnra rẹ, o gbúdọ̀ kọ́kọ́ mọ́ra rẹ gẹ́gẹ́ bí Yorùbá, ọmọ Ìgbò tàbí Hausa tàbí Fúlàní tàbí Efik tàbí Ìjọ. Tá a bá ti wá mọ̀ pé ibi tí mo fi yàtọ̀ fún ọ ní, tá a fi yàtọ̀ síra, ẹ jẹ́ á papọ̀ sí ojú kan. Ǹjẹ́ ìwọ gbà pé ká ṣe báyìí, ká ṣe báyìí? Tá a bá ti gbà bẹ́ẹ̀, ìgbà ẹni Nàìjíríà lè irú ọ̀rọ̀ epo tá à ń sọ yìí sí, ibi tí wàhálà yẹn ti wá gan-an jù ni pé lẹ́yìn ìgbà tá a ti fi ètò ọ̀gbìn sílẹ̀, Nàìjíríà kọ́ nìkan ló lépo. Àwọn orílẹ̀-èdè míì wọ́n lépo, wọ́n dẹ̀ ń ṣe ètò wọn nítorí pé ìwé òfin wọn ó múlẹ̀ dáadáa, wọ́n gbọ́ra wọn yé. Kì í ṣe pé àwọn 12 tàbí àwọn 32 kan ló kàn jòkó tán ṣe ìwé òfin Nàìjíríà tán wá parọ́ pé àwa ọmọ Nàìjíríà gbà báyìí pé báyìí báyìí la ṣe máa lò. Ìyẹn gan ni wàhálà tí ó wà ńlẹ̀. Wọ́n àdẹ̀ tí ìfẹ́ jura lẹ̀ tọ́ bá dẹ̀ jura lẹ̀, ká ṣe kí àwa ọmọ Nàìjíríà jókòó pé báyìí ni ẹ máa gbọ́ ohun gbogbo tá a ń gbọ́n sí, ó sì máa kún sí ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ̀ẹ̀kan mi fẹ́ béèrè ìbéèrè kan. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní pé pínpín tí wọ́n pín Nàìjíríà, pé tó ń kálukú sọ pé apá báyìí ni wọ́n wá o, apá báyìí làwa fẹ́ dúró sí. Wọ́n níyẹn wà lára àwọn tó jẹ́ ìṣòro tí àwa Nàìjíríà ń kojú. Wọ́n wá ní ìyẹn ló fà tí pé ibi tó ti bẹ̀rẹ̀ gangan ní apá bíi táwọn àwọn tí ológun tí wọ́n ti kí ni tí wọ́n ti já ìjọba gbà.
Tí wọ́n ti já ìjọba gbà.
Ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ni pé ṣé pínpín yà yẹn gangan, ṣé ìṣòro ni, tàbí àwọn máa sọ pé àti pé bá a ṣe pín yẹn gan o, ẹ pé ó kálukú lè bá mọ èyí tí ó wọ́n ní ẹ gbà mí láyè láti sọ ìwé, wọ́n ní àwọn local government is nearer to the people. Èyí tí àwọn yẹn bá mọ̀, tí wọ́n mọ̀ pé àwọn èèyàn wọ́n wà ní ìṣòro, àwọn náà máa ròyìn fún àwọn local government, àwọn èèyàn máa sọ fún àwọn state àti federal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbéèrè tèmi fẹ́ bi yín ni pé ṣé pínpín yẹn ní ìṣòro tàbí ìwé òfin? Ṣùgbọ́n kí ẹ tó dáhùn, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Tí a bá padà dé, ìdáhùn yẹn ni ẹ máa dáhùn fún wa. Ẹ ṣé gan, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún ẹ̀yin tẹ́lẹ̀ ẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àti wà lábala ibi tí ó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, níbi tí àwọn àlejò wa ti máa bá wa ṣe kí wọ́n bá wa yànnà náà ọ̀rọ̀ tí à ń sọ.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ń bá wa pẹ̀kẹ́lù.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tí Mercy Ọdúnládé tó béèrè lọ́wọ́ comrade, ẹ bá wa
Wọ́n béèrè lẹ́ẹ̀kan.
ṣé pépéyà ni o, àbí pé ṣé
yànnàná rẹ̀.
Ẹ mọ̀
ìwé òfin ní ìṣòro yẹn?
Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ àjọsọ tì níjọ́mọ̀ mi gbẹ́nà. Ṣé ẹ mọ̀ pé aṣòfin ni wọ́n tẹ́lẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan? Òun ló ṣe jẹ́ pé ibi tó bá dùn yàn jù, òun lèèyàn máa ń gbé tiná. Ibi tó dùn wọ́n jù, ibẹ̀ náà gbé tiná yẹn. Ṣé rí, mi ò lè sọ pé mo fi gbogbo agbára gbà pé pínpín yẹn ló fà á, nítorí pé ṣé a rí ó nídìí tó fa pínpín yẹn. Kó tó di pé àwọn ológun já ìjọba gbà, a rí pé rúkèrúdò kan ti ń ṣẹlẹ̀. Wọ́n mẹ́nu bà ìwé òfin ọdún 1963. Àti kọ́kọ́ nìkan ní ọdún 1914, alọ́kan lọ́dún 1922, alọ́kan lọ́dún 1951, àti ní oríṣiríṣi àwọn ìwé òfin wọ̀nyẹn kó tó di pé a wá ṣẹ̀ṣẹ̀ ní ti 1963 yẹn. Ṣẹ́rí ti 1963 yẹn, òun ni ó sọ wá di ló sọ wá di federation, wípé ká padà sí republican. Àkọ́kọ́ ń tẹ̀lé ìṣètò ìjọba ìlú ọba tá à ń pè sí Great Britain, òun là ń tẹ̀lé tẹ́lẹ̀, ṣùgbọ́n àwa change padà wá sí ìjọba presidential system of government tí wọ́n lò ní Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Òun la fi wá change kúrò ní premiership. Ṣùgbọ́n wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, ṣùgbọ́n àwọn bàbá wa wọn ò yànnà náà délẹ̀. Ṣe rí ìdí tí pínpín yẹn tó fi wáyé, òun ni pé nígbà tí àwọn ará Middle Belt tí mo sọ lẹ́ẹ̀kan yẹn tó wà ní àárín gbùngbùn, wọ́n ń pariwo pé àwọn ará Tápà, àwọn ará Tífí, àwọn Ìdòmà, Ìgalà, wọ́n náà fẹ́ kúrò lọ́dà àwọn àríwá.
Lókè ọya.
Lókè ọya. Ṣùgbọ́n wọn ò wá ṣe bẹ́ẹ̀ torí pé wọ́n rí pé apá ibi ọ̀dọ́ wa ló dàbí ẹni pé ibẹ̀ lágbára fì sí jù. Wọ́n wá pín Old Western Region, wọ́n wá pín ní àsìkò Gowon. Òun náà fi wá pín, wọ́n wá pín sí méjì. Òun náà fi wá yọ Midwest kúrò. Tí a bá wo ilẹ̀ wa láti Lókòójà ibi tí a gbà, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pẹ̀lú Midwest yẹn, kò tóbi tó yẹ kán pín nígbà yẹn, ṣùgbọ́n ètò òṣèlú ni. Nígbà tí wọ́n tún wá máa wò ó, tó di pé gbogbo ẹ̀ sì tún wá ń di rògbòdìyàn lọ, òun náà tún wá pín sí 12 states. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 9, nígbà tó yá ó di 12, from kíní ó di 19. As at nine, nígbà tó 19 ní ọdún 1989, àtúndá méjì sílẹ̀ sí, ó jẹ́ 21. Nígbà tó tún wá yá, àtúndá ní ọdún 1991, àtúndá sí, ó di 30. Nígbà tó wá máa fi di ọdún 1996, ọdún 25 sẹ́yìn, àwa dá gbogbo ẹ̀ wá jẹ́ 36.
Pẹ̀lú olú ìlú orílẹ̀-èdè yìí.
Yàtọ̀ sí olú ìlú wa. Ìtumọ̀ ẹ̀ ní pé ṣẹ́rí, wọ́n fẹ́ kí ìjọba yìí, tí ó bá jẹ́ pé a ṣe dáadáa, kò ní rí bí ó ṣe wà báyìí. Ṣẹ́rí, tíjọba bá súnmọ́ àwọn èèyàn, gẹ́gẹ́ bí Ọdúnládé ti Mercy ọmọ Ọdúnládé ṣe sọ lẹ́ẹ̀kan, òun ní pé tíjọba bá súnmọ́ àwọn èèyàn, á lè jẹ́ kí wọ́n ṣètò. Ṣùgbọ́n bí bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní amúkùn ẹrùn ẹ wọ́, ó lókè lẹ́ ń wo, ìsàlẹ̀ ní ẹ wo. Ṣé ẹ rí, gbogbo ẹ̀ ló fara pẹ́ra, àti ìwé òfin o àti pínpín, gbogbo ẹ̀ wọ́n jọ kọ́wọ́ rìn ni.
Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, honourable, ìwé òfin ọdún 1963 tẹ ní ohun gangan ni ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, kó tó di pé wọ́n wá fi àwọn ìwé òfin míì pààrọ̀ rẹ̀, tí ó jẹ́ pé tọdún 1999 là ń lò lọ́wọ́ yìí. Ìwé òfin ọdún 1963 tí gbogbo èèyàn ń pariwo pé ìwé òfin wa rèé, ìwé òfin wa, ńbo ló wọ̀ gan, ńbo ló wà báyìí?
Ó wà ní nǹkan táwọn olóyìnbó ń pè ní archive, nǹkan tá a kàn kó pamọ́ síbì kan tó jẹ́ pé a kàn lè fẹ́ wo nǹkan ká wá ká kàn wá rí ibi tí ọ̀rọ̀ ìwé òfin yẹn tó ṣe pàtàkì sí, gẹ́gẹ́ bí comrade ṣe sọ, gbogbo ẹ̀ farakínra. Ṣùgbọ́n tí a bá fi ṣe ká fi ṣe àpẹẹrẹ, ẹ kúkú mọ̀ pé tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù, kò sí bọ́n ṣe lè gbá bọ́ọ̀lù lórí lawn tennis. Kò sí. Tí wọ́n bá máa gbá, kó dẹ̀ dùn bá a ṣe ń wò ó, ó ní gbàgede tá a ti lè ṣe.
Orí pápá ni wọ́n ti gbá a.
Ṣùgbọ́n tá bí Nàìjíríà ṣe wà ń sìn, tá a pera wa ní federal government, kì í ṣe federal là ń ṣe nígbà yẹn. Ìyẹn ìwé yẹn ó sọ irú ìjọba tán máa máa ṣe.
Ìwé òfin.
Ìwé òfin ìgbà yẹn. Amẹ́ríkà tá a dẹ̀ ń sọ, federal system tó ń lò, federal presidential system tó ń lò, ìwé òfin wọn ló fi lélẹ̀ wọ́n ṣe máa máa ṣèjọba. A lè pín state, ká pín state, ṣe bí wọ́n sì ń jà fún pé kán pín àwọn state kan báyìí. Ṣùgbọ́n àwọn ìwé, àwọn ọ̀rọ̀ tá a máa máa bá a ṣe máa máa bára wa lò, tí ò ní jẹ́ pé àwọn kan wá sọ pé ẹ̀yà kan fẹ́ gba ilẹ̀ wọn, ẹ̀yà kan fẹ́ ṣe.
O.
Tó bá yẹ pé nation ní Nàìjíríà, kò ní sí ẹ̀yà kan tá a máa sọ pé òun ló ní, àwọn kan ló nílẹ̀ apá bí àwọn kan ló ní tọ̀hún. Á ti dì kan. Yorùbá tó bá lọ sí Maiduguri, tó dẹ̀ gbé bẹ̀ tíbẹ̀, tó rí pé ibẹ̀ ló ń fẹ́, ọmọ Nàìjíríà ni. Bí Amẹ́ríkà ṣe lè kúrò ní New York kó lọ sí another place, California, kó lọ sí gbogbo bẹ̀rẹ̀, kó dẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀.
California.
Bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó ìwé òfin yẹn ló máa fi ẹnu yẹn jóná, tó máa fi ọ̀rọ̀ yẹn lélẹ̀ pé báyìí la ṣe máa bára lò.
Ẹ ṣeun.
Kò ní sí pé mo fẹ́ kí Ìgbò ṣe president, mo fẹ́ kí Fúlàní ṣe president, mo fẹ́ ẹni tó bá máa ṣe president á ṣe president gẹ́gẹ́ bí ìlànà ìwé òfin yẹn.
Ìlànà ìwé òfin.
Gbogbo wa tá a bá dẹ̀ ti ní, tó bá jẹ́ pé a ní ìfẹ́ sí, a dẹ̀ ní ìrètí sí gbogbo ohun tí ìwé òfin yẹn sọ, ọkàn wa balẹ̀.
Sọ.
Bó wo Haúsá 10 kó ṣe president léraléra, tí ó bá ti ń ṣe ẹ pé a rí ààbò, a rí iṣẹ́ ń lọ, iléèwé ń lọ, gbogbo ẹ̀ ń lọ nísìnyí, gbogbo ẹ̀ kò sí nǹkan kan tá a lè sọ nípa.
Bá ṣáà ti ṣe dáadáa.
Ó dáa, ẹ jẹ́ kí n béèrè báyìí, comrade, torí àkókò wa àkókò wa ti ń ká wa ní papámára.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ jẹ́ n béèrè báyìí, ní ọdún 61 yìí, ǹjẹ́ àti ẹ̀ ṣe ní àwọn àṣeyọrí torílẹ̀-èdè Nàìjíríà tó lè tọ́ka sí dàbí alára?
Bẹ́ẹ̀ àti ṣe.
Ẹ ṣé.
Torí tá a bá mọ ibi tá a dé lónìí, a mọ irú ìgbésẹ̀ tó kàn láti gbé.
Bẹ́ẹ̀ tá a gbé.
Ẹ ṣé. Mo sọ níbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé mo ní a rí àwọn nǹkan kan tá a lè tọ́ka sí. Àwọn ilé tó ṣe é gbé, ẹ̀hẹ́n, ilé ìgbàlódé wọn ò pọ̀ tó báyìí. Ilé eléwé, ilé onípàànù, ilé alábàárà wọn ló pọ̀ jù. Ṣùgbọ́n tí a bá wo òde òní, bá rí pé àwọn ilé oníbúlọ̀kù díẹ̀díẹ̀ ó ti ń pọ̀ nígboro. A ti la àwọn ọ̀nà tó jẹ́ wípé ọkọ̀ bọ́ọ̀lẹ̀ kájà òun la máa ń lò nígbà wọn yẹn.
Bẹ́ẹ̀ni, ta ni ó roko?
Ta ni oròkó bọ́ọ̀lẹ̀ kájà? Mo mọ̀ pé Mercy ọmọdé ládé òní bọ́ọ̀lẹ̀ kájà rí.
Àbí o.
Ẹni tó bá jókòó sí first class, wọ́n á jókòó ti driver, second class láàárín ni Bedford ni wọ́n wá fi pákó kan.
Bẹ́ẹ̀ni. Àwọn ọkọ̀ tá ń lẹ́sẹ̀.
Nǹkan lẹsẹ̀ ní kálukú àwa fèsì, máa kẹsẹ̀ bọnú Mercy, òun náà kẹsẹ̀ bọnú ara mi báyìí. A rí pé gbogbo wọ̀nyẹn a ti kọjá àwọn yẹn báyìí. Tí ilé ìwòsàn báyìí, èyí tí wọ́n ṣe máa travel, tó máa rìnrìn àjò pé a fẹ́ lọ fẹ̀ kó tó di parí ọ̀pọ̀lọpọ̀ ohun ṣe, a rí pé gbogbo wọ̀nyẹn ó ti ń dínkù díẹ̀díẹ̀. A rí àwọn lórí ètò kò tó, ṣùgbọ́n ó ṣẹ́ ti ẹ̀yìn wá. A rí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ mìíràn ilé iṣẹ́ báyìí kò sí lóńdó tẹ́lẹ̀. Ara àwọn ìdàgbàsókè ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nígbà kan wà ní nǹkan bíi 20 ọdún díẹ̀ sẹ́yìn, ẹni tó bá fẹ́ gbọ́ rédíò á dákúrẹ́. Iléeṣẹ́ rédíò kan ló wà lákúrẹ́ ńgbà OSRC.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nígbà tó yá ní ọdún 1999, lọ́básanjọ́ tún rédíò Nàìjíríà ló tún ṣe, lọ́ tún NTA náà ṣe, lọ́ tún gbé kalẹ̀. Tí a bá wá wò lóde òní báyìí, ní ìlú Oǹdó nìkan, a máa gbórúkọ rédíò station bíi mẹ́ta, mẹ́rin.
Bẹ́ẹ̀ni, mẹ́rin. Tẹlifíṣàn.
Ìlú Àkúrẹ́, a rí pé à ń gbé dàgbàsókè ni. Nígbà kan wà tó jẹ́ pé ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ abẹ fún, bí ò bá délé Ifẹ̀, bí ò dé UCH, kò lè rí ṣe. Ṣùgbọ́n ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn báyìí, a ní gómìnà kan tó jẹ́ ó wá láti ìlú Oǹdó, ó dẹ̀ gbé síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ni irú ààrẹ Afẹ́ Babalọ́lá náà, ó gbé àwọn nǹkan kan sílẹ̀. Ṣùgbọ́n a rí pé àwọn aládàáni ló dàbí ẹni pé wọ́n ń dágájíá tí wọ́n ń ṣe nǹkan wọ̀nyí ju ìjọba lọ. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó bá ti jọmọ́ tìjọba, ó dàbí ẹni pé ẹran ẹbí ni. Yorùbá bọ̀ wọ́n ló bàjẹ́ bí ẹran ẹbí. Ẹran ẹbí bíbà ní bàjẹ́. Torí pé ní ayé àtijọ́ tí wọ́n bá mú ẹran ẹbí, tán bá ti pín, ṣe lágbájá rèé o, kò sẹ́ń gbúdọ̀ jẹ ẹran inú ẹbí. Wọ́n á wá fi lélẹ̀ débi pé ẹni tó lọ lọ́kọ nílùú kẹta á wá dé, á wá fọwọ́ ba ẹran ẹ̀, òun rí o. Ó lè jóṣù 3 lẹ́lòmíì tó máa wá kó tó dé. Nígbà tá a bá ti ń gbẹran ti yanná lódidi oṣù 6, ẹran á ṣe kí ni? Á bàjẹ́, á kẹ̀, á ti pín yìnkìn, kò ní ṣe é jẹ mọ́.
Yóò ti máa pín yín kín.
Kò sì sẹ́ni tó gbúdọ̀ jẹ.
Wàhálà tá a ní nìyẹn.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ honourable, níbi tí a bá ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé, gẹ́gẹ́ bí Comrade Adéagbo bó ti ṣàlàyé, àwọn àgbésẹ̀ wo lẹ́rò pé a lè gbé lórílẹ̀-èdè bí orílẹ̀-èdè tí ó fi tẹ̀síwájú, tí ibi tí Comrade tán sọ̀rọ̀ déhùn, tí ìtẹ̀síwájú yóò tún wá bá wa ju tàtẹ̀yìnwá lọ?
Àti ibi tá a wà gbogbo
Ah, ẹ ṣe, ó ṣòro díẹ̀ torí òótọ́ ti sọnù. Ohun tá a máa ṣe, kò sí ní tí a fẹ́ ṣe tí àwọn olórí tó wà ń bẹ̀ yóò mọ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe é nítorí ìmọ̀tara ẹni nìkan. Téèyàn bá wà ní ìjọba, kò ní fẹ́ jẹ́ kí ìjọba yẹn ó bọ́ kúrò lọ́wọ́ òun. Téèyàn bá dẹ̀ sí níjọba, a máa fẹ́ gba ìjọba yẹn. Ṣùgbọ́n àárín kan wá wà tó jẹ́ pé ti àwọn ènìyàn wa, nítorí àwọn èèyàn náà ṣe ń ṣèjọba. Ǹjẹ́ àwọn èèyàn wa, ǹjẹ́ wọ́n ń rí ìgbádùn? Ǹjẹ́ wọ́n rí ààbò? Ǹjẹ́ ó rí báyìí ní bí ọdún 10 sẹ́yìn tó yẹ pé èèyàn ò lè rìn láàrin ìgboro kó má máa wo wíwọ̀ òun? O ò lè ní mọ́tò tó dáńsì kó sọ pé òun lọ sí Lọ́kọjà, wàá lọ wọ mọ́tò ọkọ̀ wá mọ́tò kan tí wọ́n ti gbá lẹ́gbẹ̀ẹ́, kó fi yẹn kó fi ṣe bíi. So àwọn nǹkan tá a lè ṣe ni pé kí àwọn olórí kan tí wọ́n ń ṣe òṣèlú jẹgúdújẹrá, tí wọ́n ń ṣe òṣèlú pé pátì báyìí, pátì báyìí, kán kóra wọn jọ, kán ro ọ̀rọ̀ Nàìjíríà. A bẹ̀ wọ́n ni pé kán jọ. 1960 to this time, 61 years, a dẹ̀ tí ìrójútu àwọn nǹkan kan. Ihun tó jẹ́ àlàáfíà àwọn ìlú, àlàáfíà yẹn gan ni ìdàgbàsókè ṣe lè wà. Ẹ wò ó gbogbo gẹ́gẹ́ bí comrade ti sọ, àti lọ́sítà lóńdó tí gọ́vnà Mímíkò tó gbé wá síbí, àìmọye bẹ́ẹ̀. Ìjọba súnmọ́ wa àti ráǹfààní. Ṣùgbọ́n tó bá yẹ pé ààbò tó péye wà, nǹkan tá à ń rí, ìlọ́po 100 ẹ̀ la máa rí. Àǹfààní yẹn, ìlọ́po 100 la máa rí. Àwọn dókítà wa ò ní máa sá lọ Saudi Arabia, àwọn ò ní máa sá lọ kíní ẹ̀gbọ́n gbà yẹn. Wọ́n á gbé dókítà, wọ́n á kidnap doctor, wọ́n á jí nọ́ọ̀sì gbé, wọ́n tún lọ ń jí àwọn aláìsàn gbé gan. Ṣe rí i pé ó ti dàbí ẹni pé nǹkan ò dán mọ́rán mọ́? Ohun tá a lè ṣe ni pé ìjọba tó bá máa jòkóó, káwọn àgbààgbà kan jòkóó kan, báwo ló ṣe lè rí báyìí? It was not so níbẹ̀rẹ̀, kò rí bí eléyìí. Crime wà, ṣùgbọ́n kò rí bí eléyìí.
Bí èyí.
A gbúdọ̀ jòkóó ká ṣe àtúnṣe. Àwọn kan ní wọn, àwọn darandaran fẹ́ gba ilẹ̀ onílẹ̀, wọ́n wá ń jẹ oko, wọ́n ń jẹ gbogbo. Àwọn kan ń gbé ìbọn, wọ́n ní wọ́n ń gbé ìbọn, wọ́n ń yìnbọn sọ́wọ́n èèyàn, wọ́n ń pa àwọn èèyàn sínú oko wọn. Ẹ̀dẹ̀ ní kán má sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀, nǹkan ti bàjẹ́ débi pé àwọn kan sọ pé wọ́n fẹ́ yapa. Àwọn kan kóra jọ ní Yorùbá, wọ́n ní wọ́n fẹ́ wá Oòduà. Àwọn kan, àwọn Ìgbò kan, wọ́n ní wọ́n lọ Biafra. Nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Biafra ṣẹlẹ̀ láyé Ojukwu, ǹjẹ́ àwọn ètò ìgbà yẹn, àwọn wàhálà ìgbà yẹn, àwọn nǹkan ìṣòro ìgbà yẹn, ǹjẹ́ wọ́n ti fẹnu ẹ̀ jóná? Ǹjẹ́ solution ti wà fún àwọn kìnìún yẹn? Rárá, kò tí ì sí. Tó bá yẹ pé solution ti wà, a ní máa wà nù wàhálà tá a wà yìí. Gbogbo àwọn olórí wa, wọ́n gbọ́dọ̀ fi ìmọ̀ ṣe kan kọ́ jòkó ká wo ìbágbépọ̀ gbogbo àwọn ẹ̀yà Nàìjíríà. Èmi wà nú àwọn kan tó bìlí tó gbàgbọ́ pé láì jẹ́ pé a kọ́kọ́ wo ra wa pé a yàtọ̀, a mọ̀ yàtọ̀ síra, ṣùgbọ́n bá a ṣe fẹ́ ní yàtọ̀ pé ká parapọ̀. A fi Amẹ́ríkà ṣe àpẹẹrẹ.
Àpẹẹrẹ.
India wà lamẹ́ríkà. Àwọn ọmọ Ondo tó kọlà ó tó ti di ọmọ Amẹ́ríkà, wọ́n wà ń bẹ̀ tán kọlà tí làwọn ṣe parẹ́ mọ́, wọ́n ti di ọmọ Amẹ́ríkà. Orílẹ̀-èdè gbogbo, ẹ̀yà gbogbo ló wà lamẹ́ríkà ń sìn, ṣùgbọ́n tó bá rí wọn sọ pé I came in, mo wá sí Nàìjíríà as a citizen.
I'm a
Ọmọ Ondo tá a jọ lọ school bí ni o. Kò sí àwọn ẹ̀yà tí ò sí lamẹ́ríkà. Àwọn Chinese gan wà lamẹ́ríkà tán ti dọmọ Amẹ́ríkà. India wà ń bẹ̀. Mo ní ọ̀rọ̀ àwọn ọmọ Ondo tó ti di ọmọ Amẹ́ríkà, tó dẹ̀ yẹ pé ìlà tí bàbá kọ fún wọn ń jọ yẹn kò ṣeé parẹ́. Ohun tí mò ń sọ ni pé a gbọ́dọ̀ wá ètò tí a máa fi di ọmọ Nàìjíríà. Ìgbà kan láyé Ṣàgàrà sọ pé one Nigeria, one nation, one Nigeria, one nation, one Nigeria.
One people.
One people. Kí ló ń jẹ́ one people? Kí ló ń jẹ́ one nation?
Kí ló ń jẹ́ One Nigeria? Tá a bá ṣètò yẹn, a máa fi wàhálà yẹn lé àwọn ọmọ lọ́wọ́ ni títí di ayé àtúnwá.
Ẹ ṣeun, honourable. Ẹ comrade, torí àkókò wa, a ti fẹ́ máa kásẹ̀ ètò ń kúò nílẹ̀ lóní wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀. Ẹ jẹ́ ń béèrè, níbi tá a bá ọ̀rọ̀ Nàìjíríà dé dúró lónìí, ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ ká gbé fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí?
Ẹ ṣe, atọ́kùn ètò. Ṣe rí, a ní láti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ààbò, ká nífẹ̀ẹ́ ara wa dénú, ká fìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Tí a bá wo ìgbésẹ̀ tí àwọn ará wa lókè ọya tí wọ́n ń gbé, bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ ni pé ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àyàfi tá a bá jáwọ́ nínú ìwà pálapàla yẹn, a lè tẹ̀síwájú. Nígbà tá a bá lè jalè báyìí sí i, wọn á lọ́mọ wa ní o. Wọn ò sojú ọ̀rọ̀. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, tọ́nọ́rẹ́bù ń sọ̀rọ̀, wọ́n ní a ti sọ òdodo nù. Nígbà tí a sì ti sọ òdodo nù báyìí, ó ní wàhálà wọ́n ń ṣe pẹ̀lú. Tí a bá wo bí àwọn tí ó pọ̀ ní ìjọba tó wà lóde òní báyìí sí, a rí pé ẹ̀yà kan ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti wá. Tí a bá wo kí náà ń porúkọ Attorney General, Fúlàní ni. Tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé ṣẹ́rí àwọn tó wà lókè ọya, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń jẹ̀yà. Ewúrẹ́ ńlá agùn, adìẹ ńlá agùn, ìyẹn ni òjé èèyàn mọ̀. Ṣé ẹ rí àwọn gan ìyà ń jẹ wọ́n ní òkè ọya. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wá nílẹ̀ káàárọ̀ òjíire, a máa ń ṣe àṣìṣe kan. Tá a bá ti rí ẹni tí ò bá ti sọ èdè Ìgbò àbí èdè Yorùbá, àní Haúsá ní gbogbo wọn. Àwọn èrò tó wá láti Southern Kaduna, wọ́n lọ bí tribe, ẹ̀yà bíi 20 tó wà ní Southern Kaduna alone. Ní gúúsù Kaduna, Kaftan, Kafanchan tribe kan ní, Sango tribe kan ní, Kataf tribe kan ní, Kàjé, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí pé àwọn ẹni àwọn Fúlàní ni wọ́n ń pa, ni wọ́n ń ṣe lọ́ṣẹ́ lójoojúmọ́. Tí a bá wo Benue, a rí pé wọ́n ń ṣe wọ́n lọ́ṣẹ́. Ẹ jẹ́ ká pè fún àti ẹ̀dọ́ wa, ká bá sọ̀rọ̀, ká jáwọ́ lọ́wọ́ iṣẹ́ bí. Ètò ààbò ó ṣe pàtàkì torí ọjọ́ ọ̀la wa. Àwọn ọmọ tó jẹ́ pé ìwà ipá ni wọ́n ń dàgbà sínú ẹ̀, tó bá dọjọ́ ọ̀la, kí náà fẹ́ mọ̀? Kí la fẹ́ kọ́ wọn? Àwọn ọmọ tó jẹ́ pé lójú wọn báyìí, gbogbo fídíò báyìí náà rí bọ́n ti ṣe ń dúnbú àwọn èèyàn ní lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Adẹ̀wà mọ̀ wípé kàkà kí ká pẹnupọ̀ ká bó lè wí, wọ́n ní ìwọ náà ṣe gbé bẹ̀rùn àìsàrà Àbàdàn. Ah, ẹ já pé àwọn ká bára wa sọ̀rọ̀ lóòótọ́.
Ẹ ṣeun, ojú òní tì yín.
Bá mi.
Ó dà, honourable wa
Ọ̀rọ̀ ti kúnlẹ̀.
Ṣíjì Akíndé òṣè, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo nígbà kan lẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àmọ̀ràn wo lẹ lè gba àwọn tí ń bẹ ní ìgbọnnu ìṣàkóso lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá nílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá àbí nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀? Àmọ̀ràn wo lẹ lè gba àwọn tí ń bẹ ní ìgbọnnu ìṣàkóso, kódà àwọn ìgbìmọ̀ àṣejọba, executive arm of government, àmọ̀ràn wo lẹ lè gbà wọ́n?
Ṣe rí ti àwọn executive yẹn, ẹjẹ́ àjù yẹn lẹ̀. Wọn ò lè gbọ́ràn, wọn ò lè gbọ́ràn. Kò sí ní tá a lè ṣe ń pa ẹ̀, nítorí ọ̀rọ̀ party, ọ̀rọ̀ òun náà ṣe. Ṣùgbọ́n tán bá wọnú ara wọn, káwo lára wọn tó lè lọ sí abúlé wọn nísìnyí, kán gbéra kán lọ sábúlé wọn. Ẹni tó jẹ́ minister for defence or tàbí bóyá special adviser on defence, ṣe ló ń gbébọn rìn.
Kí ló dé?
Ó ń gbébọn rìn nínú mọ́tò tí Bullet ò lè wọnú ẹ̀.
Bulletproof.
Ó tún gbé AK-47 ló ń gbé rìn. Wọ́n fi àwọn ọmọ Nàìjíríà sílẹ̀.
Káwọn máa rìn.
A ní bulletproof, a ní kankan, ṣùgbọ́n ohun tó jẹ́ bulletproof wa ní ìwé òfin Nàìjíríà tó sọ wípé àti Haúsá àti Fúlàní àti Ìgbò àti gbogbo ẹ̀, kò sí, gbogbo wa ẹ̀tọ́ kan náà la ní lábẹ́ òfin.
La ní.
Tá a bá lè ṣe yẹn ní tàwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ní Àbújá lọ́hùn, kọ́ mọ́ gbàgbé gbogbo ẹ̀, ìtàn ni wọ́n wà ń bẹ̀ ń sìn. Wọ́n á sọ òótọ́ nípa constitution Nàìjíríà. Mo rántí nígbà tí ọ̀gbẹ́ aṣòfin Smart Adéyẹmí dìde, ó bú sẹ́kún bọ́n ṣe ń pààyàn nígbà yẹn.
Wọ́n sunkún. Wọ́n fi ṣe yẹ̀yẹ́ nì.
Nígbà tí Dino Melaye wà ń bẹ̀, òun náà ń sọ òótọ́, àwọn òótọ́ kan. Ó sọ fún wọn ní Láìpẹ́ láì jìnnà, wọ́n máa sọ̀kò lu àwọn tó bá wà ní kíní pé kán ṣíra ṣe àwọn òfin tó máa bá ọ̀rẹ́. Kò pẹ́ kò jìnnà, senator kan lọ sí ìlú ẹ̀, wọ́n ṣe lọ, bó ṣe lọ sí ìlú ẹ̀, wọ́n da òkò bò. Ní àná òde, House of Rep member kan ní ilẹ̀ Ìgbò, wọ́n da ìbọn bo convoy ẹ̀, àwọn mọ́tò ẹ̀ tó tẹ̀léra tó tòlera, wọ́n pa driver àti ìrí ọkùnrin yẹn báyìí. Nǹkan tẹ̀mí ń sọ ni pé gẹ́gẹ́ bí comrade ti sọ pé ètò ààbò, ìwí tí ibi ètò ààbò ti máa kọ́ jáde ní ìwé òfin Nàìjíríà, pé báwo la ṣe fẹ́ ṣe ètò ààbò wa. Ǹjẹ́ ó dára kí ẹ̀yà kan kó jórí ọlọ́pàá, kó jórí DSS, kó jórí army, kó jórí navy, kan wá sọ wípé a dẹ̀ ń ṣe Nàìjíríà kan náà? Ààbò ti bẹ̀rẹ̀ níbi pé ká ní ìfẹ́ síra wa pé a ṣe ọmọ Nàìjíríà kan, ṣùgbọ́n kò tí ì sí Nàìjíríà kan o.
Pé ọmọ ìyá ní gbogbo wa.
Oníkálukú wo ra ẹ̀ gẹ́gẹ́ bí Haúsá, Fúlàní, ẹlẹ́yàmẹ̀yà.
Ẹlẹ́yàmẹ̀yà.
Àwọn Fúlàní yẹn nísìn, kóníkálukú kan máa wora wọn dáadáa. Ìgbà kan là ń rìn lóru láti bí dé Maiduguri, ṣùgbọ́n báyìí Major General ń sọnù lọ́nà o.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe.
Àfikún náà, ẹ ṣé o.
Comrade Adéagbo, ẹ̀yin gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba tí ẹ ṣì wà lẹ́nu iṣẹ́ ọba lọ́wọ́lọ́wọ́, àmọ̀ràn wo lẹ fẹ́ gba gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àyájọ́ ọdún 61 tá à ń ṣe lọ́wọ́ yìí?
Nàìjíríà
Ẹ ṣe. Gbogbo ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n ni pé ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀, ìyẹn wà ń ta.
kọ́rọ̀ mi wọ̀ ọ́.
Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ á dáko etílé, ẹ jẹ́ á ṣọ̀gbẹ̀. Bó ṣe adìẹ la lè sìn, ká máa sìn ín nítòsí ilé wa. Bó ṣe ehoro la lè sìn ní, ẹ jẹ́ á padà. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo kó àwọn ẹgbẹ́ kan jọ, mo pè ní Back to Agriculture Initiative, láti la àwọn èèyàn lọ́yẹ̀ àwọn ohun tí wọ́n lè ṣe kéékèèké tí wọ́n lè máa fi rówó, torí pé kò sí owó ọ̀yà téèyàn gbà báyìí tó tó ná, kò tó ná mọ́ báyìí. Gbogbo nǹkan ń fò lọ sókè. Òun ni mo ṣe fẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè jẹ́ ká padà sí ẹsẹ̀ kò gbèjì, ẹsẹ̀ àárọ̀ wa.
Ibi tí comrade lọ nù, wọ́n ní kí a padà sí iṣẹ́
Iṣẹ́ àgbẹ̀.
Iṣẹ́ àgbẹ̀.
Ní pé bá a ṣe dójúlé epo rọ̀bì ó báyìí, pé ká gbójú kúrò ńbẹ̀, pé kó tó di gbogbo ìgbà yẹn o, kó tó di parí, ibìkan la kú ti bẹ̀rẹ̀.
Ká gbójú kúrò ńbẹ̀. Ibì kan ni.
Ilé tá a ṣe tó jẹ́ iṣẹ́ àgbẹ̀, òun la mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni.
Ẹni ń wepo, ẹni ń wa epo ẹ̀yìn, ó ń wepo ẹ̀yìn. Ẹni ń ṣiṣẹ́ obì, ó ṣiṣẹ́. Ẹni ń ṣiṣẹ́ kòkó, ó ṣiṣẹ́ kòkó. Àgbẹ̀ náà wà ń bẹ̀, oríṣiríṣi àgbẹ̀ ló sì wà. Ẹni ṣe ìrẹsì ń bẹ ń bẹ̀, àwọn tó Àwọn ẹgbẹ́ àgbẹ̀ ẹlẹ́ja wà ń bẹ̀.
Àgbẹ̀ ẹlẹ́ja. Àgbẹ̀ olóhùn ọ̀sìn.
Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Bí a bá padà sí yẹn, ìyẹn tó máa tó jẹ́ kíkí ni tí gbogbo ẹ̀ tún máa dá ní wàrà ṣẹ̀ṣà. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹ̀yìn ara lé.
Comrade, Akínyìn ẹkùn láti nǹkan o.
Mo ń gbọ́. Ẹ mà ṣe o.
Àgbà ò ní tán lórílẹ̀ o.
Bá mi.
Ọkọ ọba, àdá ọba kò ní kọ yín lẹ́sẹ̀ o.
Àmín o.
Àmín.
Honourable Ṣíjì Akíndíòṣe, bàbá Cicero,
Ẹ ṣé.
ọkọ ọba, àdá ọba kò ní kọ yín lẹ́sẹ̀ o.
Àmín o, ẹ ṣé gan.
Àgbà ò sì ní tán lórílẹ̀, àgbà yóò dalẹ̀ fún wa.
Àmín.
Ó dáa, ẹ̀yin aráalé, ẹ̀yin èèyàn gidi tí ẹ̀ ń wòran wa lóde àgbáyé, tẹ́ ẹ sì ń gbọ́ wa, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa náà kò sì ní í di o.
Àmín. Àmín.
Kó tó di pé a máa dágbére lórí ètò Gbàgede Ìlú yìí lónìí, àwọn àlejò wa, ẹ bá kí gbogbo àwọn aráalé, kẹ́ ẹ sọ̀rọ̀ ìyànjú ní ṣókí ká máa dágbére.
Gbogbo ẹ̀yin aráalé, mo kí yín o, lọ́kùnrin lóbìnrin o. Ẹ jẹ́ ká máa wo Kaftan TV o, torí pé ibẹ̀ láyé wà o. Yàtọ̀ sí yẹn o, ẹ jẹ́ á padà sí iṣẹ́ ọ̀gbìn, ẹ jẹ́ á dáko kébi má bàa pa wá.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí.
Wọ́n padà.
Comrade Paul Adéagbo ó ní kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká padà sí iṣẹ́ àgbẹ̀. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o.
Rárá.
Kò ì pé o. Honourable Ṣíyì Akíndíòṣe, ẹ bá gba àwọn èèyàn níyànjú ká máa lọ́lé.
Ilé ìgbìmọ̀ aṣòfin kọ́ la wà yìí, ṣùgbọ́n comrade move motion pé ká máa ṣiṣẹ́ àgbẹ̀. Èmi tẹ̀ ń wò ń bí àgbẹ̀ ni mí, mo lóko gàrí, mo lóríṣiríṣi, mo ń gbin ọ̀gẹ̀dẹ̀, mo dẹ̀ mọ èrè tó wà ń bẹ̀. Àwọn ọ̀dọ́ wa tán máa lọ máa káàkiri, tán máa ẹ mú àdá yín kẹ́ ẹ gbin nǹkan bọ́lọ̀ ń ṣe fún wa ní Nàìjíríà yìí. Bó o gbin tòmátò síwájú ilé ẹ̀, á kúkú wù. Ẹ mò ń bẹ gbogbo wa, ẹ jẹ́ kí àwa ọmọ Nàìjíríà ká máa gbàdúrà Ẹ wo náírà wa, ẹ wo ibi tó wà ń sìn. Ẹ jẹ́ á ṣe iṣẹ́ àgbẹ̀ ká lè jẹun. Operation Feed the Nation, Green Revolution, gbogbo ẹ̀, ṣe iṣẹ́ àgbẹ̀ lẹ́yìn kùlé ẹ̀, kó gbin pákí, kó gbin gbogbo ẹ̀, wàá jẹun. Tó tí bí bá ti kúrò nínú iṣẹ́.
Ìṣẹ́bùṣe.
Ẹ ṣé gan, ẹ ṣé ẹ̀kọ́ àtótó látàárọ̀. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ọ bá ti ṣe sọ̀rọ̀ látàtàárọ̀. Níparí gbogbo ẹ̀, wọ́n ní pé kí a padà sí iṣẹ́ tí wọ́n kọ́kọ́ mọ̀ wá tó tá a bá ní ká sọ pé ṣe torí yàn fún wa.
Iṣẹ́ àwọn bàbá wa.
Iṣẹ́ àgbẹ̀, ẹ ṣé.
Orírun wa, ibi tí a ti mú gbogbo rẹ̀ kó tó di pé a máa so kọ́là mọ́rùn, a máa so táì mọ́rùn.
Kó tó di pé epo dé àbẹ́pò dé, wọ́n ní ká padà sí iṣẹ́ àgbẹ̀. Ìyẹn lọ́wọ́ tá a wà yìí, òun ló pé olóyè kí ni òun ló ṣe kókó tó lè ràn wá lọ́wọ́. Wọ́n ní ká ẹni pé bàbá JP ti gẹ fìlè mi kí ni mo ti gẹ gèlè.
Ẹ wò á ní rí jù báyìí lọ lórí ètò Gbàgede Ìlú lónìí. A lérò wípé ẹ ti gbádùn ètò yìí lónìí, ẹ gbádùn àwọn àlejò wa. Ó wá kó ká pé àró àti ọ̀dọ̀fin tí ń bẹ nísàlẹ̀ ẹkùn wa kí a jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà kó gòkè àgbà. Wọ́n ní àìláṣọ Ọlọ́run pàká àpérò gbogbo ọmọ eriwo ni. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu àwọn àlejò yìí. Yóò dòdìdí inú wa o. Àbọ̀rọ̀ ńlá sọ fọmọlúwàbí tó bá dénú rẹ̀ yóò dé. Mẹ́sàn ọmọ Ọdúnládé jẹ́ máa dágbére fún tòní.
Ń bẹ́ mi náà ni ọmọ yín bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ọmọ yín tó ṣe kí ni, ọmọ yín tó ṣàtàṣàtà, ọmọ yín tó pẹpẹ. Èmi ní bàbá JP ṣe wá sọ wọ́n ní pé àkúmọ̀ra ata tó ṣe.
Ata tó ń ṣeun gan, mo fẹ́ kó gbé wá sórí ètò lọ́sẹ̀ tó ń bọ̀.
Ó ti jọ yé ìbàtà wá
alẹ́ wa kó jọ ata òun bí.
Ó ti jọ yé ìyá alẹ́ pé ọmọ tó ṣe kí ni, ọmọ tó ṣàtàṣàtà, ọmọ tó ṣe kí ni, ọmọ tó pẹpẹ. Èmi náà ni ọmọ yín Mercy ọmọ bàbá Ọdúnládé. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀, bàbá JP.
Ẹ̀rẹ̀ wọ́n ní kéèdú pọ̀ ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Ibi tí a ti máa gé pété lónìí rèé. Bẹ́lẹ́dùmarè bá fẹ́, lọ́sẹ̀ tí ń bọ̀ lórí Gbàgede Ìlú yìí, àjọ máa bára wa pàdé. Cephas Olúwafẹ́mi lórúkọ mi. Bàbá tó bí mi lọ́mọ ní ń jẹ́ Akínrodolú. Èmi ni gbogbo ayé ń pè ní bàbá JP. Wọ́n máa pè mí lọ́ba àlù kan. Èmi làkàn ní olóhùn iyọ̀ kójó má kàtúnrí o. Àti gbogbo yín pé ẹ kú ayọ̀ àyájọ́ ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ó dọ̀sẹ̀ tí ń bọ̀.
Nínú oṣù yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà, fún ojú rere.
Gbogbo àwọn nǹkan ìlànà pé ní Orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tí wọ́n ṣe ń gba ipò wọ́n kàn ká ó yẹ kẹ́ni lè ṣe iṣẹ́ yìí.
ló yẹ ká máa yọjú sí. Wọ́n máa ń pèsè àwọn ẹ̀ṣọ́ fún àwọn ọjà.
Ọjọ́ kejì ẹ̀ lè gbóhùn ẹ̀ mọ́. This is not a talk after party.
Ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kẹ́ má ṣe gbàgbé wípé àwọn orílẹ̀-èdè.
Àmọ́ ohun tó ń ṣe rárá o. Wọ́n ṣe àwọn kan gbé, wọ́n kàn jẹ́ kí gbogbo ṣáà máa lọ kó máa lọ.
Ó ti ṣẹlẹ̀ ní ìjọ kan tí mọ́tò mi jóná, ó jóná lálẹ́, mo dẹ̀ sì lọ dẹ́rìn pa àwọn èèyàn ní alẹ́ ọjọ́ yẹn.
Ìbáà jẹ́ ní òkè òkun àbí ní ilẹ̀ àgbáyé, ẹ̀tọ́ ìjọba àkọ́kọ́ ni wípé láti rí wípé ètò ààbò tó péye wà fún ará ìlú.